Ará àti ọ̀rẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa, ẹ káàbọ̀. Lónìí lórí ètò yín GCK ojoojúmọ́, à ń wo òdodo Kristi tí a fi ṣe pàṣípààrọ̀ fún ìwà búburú ènìyàn.
À ń wo Matthew orí 10 láti ẹsẹ̀ 37, 37. Ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ kò yẹ ní tèmi. Ẹni tí ó bá sì fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò sì yẹ ní tèmi. Nígbà tí mo jẹ́ ọ̀dọ́ tí mo kéré, bàbá mi wọ́n fẹ́ràn mi, èmi náà fẹ́ràn wọn. Mo lérò wípé ẹ sọ wípé bàbá yín máa ń nà yín nígbà tẹ́ kéré ni. Bẹ́ẹ̀ ni, wọ́n nà mí lọ́pọ̀lọpọ̀, wọ́n ò fẹ́ kí n sáko lọ, wọ́n fẹ́ràn mi. Wọ́n sì fẹ́ràn mi gidigidi. Èmi náà sì wá fẹ́ dàbí bàbá mi pátápátá. Bàbá mi ní rárá o, rárá o. Èmi ò lọ sí ilé ìwé gíga yunifásitì, nítorí náà mọ́ dàbí èmi tí kò lọ sí yunifásitì, nítorí náà ìwọ lọ. Mi ì kẹ́kọ̀ọ́ nípa ètò ìṣirò, mọ́ tẹ̀lé mi ní ìhà yẹn, nítorí náà ìwọ lọ kẹ́kọ̀ọ́ nípa ìṣirò. N kò ṣe rere, n kò ṣe dáadáa. Ìwọ̀nba iṣẹ́ kékeré iṣẹ́ àgbẹ̀ yìí ni mo ní tí mò ń ṣe, nítorí náà mọ́ tẹ̀lé mi ní ìhà yẹn. Fẹ́ nǹkan tó ga ju èmi fúnra mi lọ. Mo wá yàn láti fẹ́ ohun tó ga yẹn ju bàbá mi lọ, ju ìyá mi lọ. Mo fẹ́ràn ìyá mi lọ́pọ̀lọpọ̀. Mo máa ń wò wọ́n àti ìjọra láàrin èmi àti ìyá mi. Ṣùgbọ́n ìyá mi, ìyá olóore ọ̀fẹ́, ìyá tó nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, kò ní ẹ̀wé ètò ẹ̀kọ́ tèmi ní báyìí. Bàbá àti ìyá mi sọ wípé òdiwọ̀n wà nínú tó lè tẹ̀lé wálé lórí. Báyìí mo fẹ́ kó o gbójú sókè kó o wá tẹ̀lé ẹni tó ga, Olúwa tó ga, ọba tó ga. Olúwa sì wí pé bí o kò bá fẹ́ràn òun ju bàbá rẹ lọ, o kò lè ré kọjá ibi tí bàbá rẹ dé. Tó o bá fẹ́ràn òun ju ìyá rẹ lọ, o ò ní lè rìn jìnnà ré kọjá ibi tí ìyá rẹ ṣe rere dé nínú ayé. Mo lérò wípé bàbá mi àti ìyá mi wọn ó mọ wo ohun tí ń ṣẹlẹ̀ sí ọmọ wọn nísinsìnyí lórí ilẹ̀ ayé. Wọ́n sì yẹ kí inú wọn kó máa dùn. Wọn kò tẹ̀lé wa, ó tẹ̀lé Olúwa, wà á tẹ̀lé Olúwa. Wípé wà á tẹ̀lé Olúwa, mo ní wà á tẹ̀lé Olúwa. A fẹ́ràn bàbá, ṣùgbọ́n àwọn nǹkan ń bẹ tá ò lè kọ́ lọ́dọ̀ wọn. A fẹ́ràn ìyá wa, ṣùgbọ́n àwọn nǹkan ń bẹ tá ò lè mọ ṣàfarawé rẹ̀ lọ́dọ̀ ìyá wa. Ó wá wípé ẹni tí ó bá fẹ́ràn ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò sì yẹ ní tèmi. Nígbà mìíràn ọmọ rẹ yóò wípé bàbá mi, ò fẹ́ ẹ fẹ́ràn mi, kí ló tẹ́ fa nǹkan yìí kúrò lọ́wọ́ mi? Sọ wípé ọmọ mi, ọmọ mi ọkùnrin, ọmọ mi obìnrin. Ìtumọ̀ tí ìwọ fún nìyẹn, nítorí pé o jí ọ̀dọ́, òye òye ọ wípé Kristi wípé ó wí fún Pétérù, ohun tí mò ń ṣe nísinsìnyí òye rẹ̀ ò lè yé ọ, ṣùgbọ́n nígbà tó bá yá yóò yé ọ. Wàá sì mọ̀ wípé mo ṣe ohun gbogbo tí mò ń ṣe nítorí ìfẹ́ tí mo ní fún ọ. Nígbà jáde kúrò níhìn yìí, ìpinnu nínú ọkàn rẹ, kó o ṣe ìpinnu wípé wàá fẹ́ràn Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ipá rẹ, wípé wàá fẹ́ràn Kristi ẹni tó kú fún ọ. Wàá sì wàá fẹ́ràn ẹ̀mí mímọ́, wàá fẹ́ràn ìwé mímọ́ pẹ̀lú, wàá wá fẹ́ràn ohun gbogbo tí ó jẹ́ ti àtòkè wá ju bàbá, ju ìyá àti ju ọmọkùnrin àti ju ọmọbìnrin lọ. Báyìí nígbà tá a bá ronú nípa ìbáṣepọ̀ wa nínú ayé, ọmọkùnrin, ọmọbìnrin, bàbá, ìyá, gbogbo àwọn mìíràn tó tún kú, ẹnikẹ́ni tó kí wọ́n jẹ́, wọ́n ó wà lẹ́yìn bàbá, ìyá, ọmọkùnrin àti ọmọbìnrin ni. Tí bàbá àti ìyá tí wọ́n bá sì wá jẹ́ gógó nínú ayé rẹ, Tó bá pé ọmọkùnrin àti ọmọbìnrin ló wà ní ipò àkọ́kọ́ nínú ayé rẹ, tó wá fẹ́ràn Ọlọ́run, tó fẹ́ràn Ọlọ́run jù wọ́n lọ, tó fẹ́ràn Ọlọ́run ju bàbá, tó fẹ́ràn Ọlọ́run ju ìyá lọ, tó wà ṣáájú ipò àkọ́kọ́, gbogbo àwọn tó bá kó wọ́n máa wà tó tò sẹ́yìn wọn. Dájúdájú ìfẹ́ rẹ fún Olúwa ó ga ju gbogbo àwọn tó wà lórí ilẹ̀ ayé lọ. Ṣé mo lè gbọ́ àmì tó dára? Kò sí ẹnikẹ́ni nínú ayé rẹ, kò sí ìbáṣepọ̀ kankan nínú ayé rẹ, kò sí ìsopọ̀ kankan ẹnikẹ́ni tó lẹ̀ mọ́, kò sí ẹnikẹ́ni nínú ayé rẹ tí yóò gba ipò Kristi. Ó kú nítorí rẹ, ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí rẹ, ó tọ́ ife ìbínú ìrònú wò ti ìdájọ́ nítorí rẹ, nítorí nǹkan tó ti ṣe fún ọ yìí, tí ó jẹ́ pé ẹnikẹ́ni, kò sí ọkùnrin kankan, kò sí obìnrin, kò sí ọ̀dọ́mọkùnrin, kò sí ọ̀dọ́mọbìnrin kankan, kò sí ọkọ, kò sì sí ìyàwó tó lè ṣerú rẹ̀ fún ẹ. Báyìí àfi Kristi nìkan. Wàá wá gbé Kristi sókè ju gbogbo ẹni tó wà lórí ilẹ̀ ayé lọ. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ, ó jẹ́ tí ò ṣe yẹ wò ronú nípa ẹ̀. Jù mí lọ, ẹni tí ó lọ sí orí àgbélébùú, ẹni náà tó kú, tó kú ikú ìtìjú, ẹni tó kú ikú ìrora, ẹni tí ó kú kí ìwọ kó lè yè, ẹni tó jọ̀wọ́ ayé rẹ̀ pátápátá pé kí ìwọ kó lè ní ìyè, kó sì lè ní lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ ní tí kò ṣeé máa gbèrò wípé kọ́ ọ wá fi sẹ́yìn, kọ́ wá fẹ́nikẹ́ni sókè rárá. Èèyàn gbọ́dọ̀ dánrọ́ ẹ̀wò. Ẹni tó wá fẹ́ràn bàbá tàbí ìyá jù mí lọ kò yẹ ní tèmi. Ẹni tí ó bá sì fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò sì yẹ ní tèmi. Eléyìí yóò dáyè lọ sínú ìpinnu láti wí pé Olúwa, ìwọ ni wàá jẹ́ ẹni àkọ́kọ́ nínú ayé mi, fún mi ní àmì tó dára. Ìpinnu tí ó wí pé Kristi olùgbàlà mi nígbàkúùgbà ní gbogbo ọjọ́ ayé mi yóò jẹ́ ẹni àkọ́kọ́. Ìpinnu tí yóò sọ wípé mo dáhùn sí ìfẹ́ Kristi, ó kú fún mi, ìhun ó gbọ̀n gbé fún un, ó mú ohun búburú jáde kúrò nínú ayé mi, ìhun ó sì máa gbé nípa oore ọ̀fẹ́ rẹ̀ àti nípa oore rẹ̀. Olúwa yóò mú eléyìí ṣẹ nínú ayé rẹ ní orúkọ Jésù. Olúwa ó ṣetán láti dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dá látẹ̀yìnwá, yóò fún ọ ní ìdáríjì, yóò fún ọ ní ìgbàlà, nítorí pé Kristi ó ní olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà, la ó gbàlà. Nígbà náà tí o bá wá ṣàìsàn, mo bẹ́ẹ̀ yọ̀ pé alẹ́ yìí ó jẹ́ alẹ́ ìmúláradá rẹ. Tẹ orí rẹ ba kí o sì di ojú, tẹríba kí o sì di ojú rẹ. Bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn Jésù Kristi sókè, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé. Nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ọ, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Tẹ́rí rẹ ba kó sì di ojú. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó o ti dá látẹ̀yìnwá nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ. Ebikíbi tó bá wà, ó fẹ́ ìdáríjì yìí, ó fẹ́ ìyè àìnípẹ̀kun yìí, níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kò ní Olúwa, mo wà níbí, mo jẹ́ tìrẹ, mo pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Òun fi hàn fún Olúwa ní ìrẹ̀lẹ̀ ọkàn àti ní ìrẹ̀lẹ̀ wípé Olúwa, mo wá, Olúwa, mo wá.
Kí Ọlọ́run kó bùkún fún yín níbẹ̀, kí Ọlọ́run kó bùkún fún yín. Olúwa, mo wá. Olúwa, mo wá. Lálẹ́ yìí, mo fẹ́ yanjú ìṣòro ìdálẹ́bi yìí, ti ẹrù ẹ̀ṣẹ̀ yìí. Mo sì fẹ́ kí o mú gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, kó o sì sọ mí di òmìnira. Báyìí, ọ̀nà tó lọ sókè, òun ni ọ̀nà tí ó gbà náà ló gbà padà wá sísàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ọ̀nà tó gbà dẹ́ṣẹ̀ náà ni wàá sọ pé, Olúwa, mo ti ṣẹ̀, dáríjì mi. Sọ fún Olúwa pé mo tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Mo tọrọ àforíjì fún ìgbé ayé àìlólófin tó burú jáì tí mo ti gbé. Olúwa, mo tọrọ àforíjì. N kò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Mo tú gbogbo ẹ̀ṣẹ̀ mi payá sí ọ, yóò tẹ̀wọ́ gbà ọ́. Sọ pé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́ pé a ti dáríjì mí. Yóò fún àlàáfíà fún ọkàn rẹ, yóò fi ayọ̀ fún ìgbàlà sínú ayé rẹ, yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, bàbá láàánú. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún olókòlókò. Ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí ní kọ̀ọ̀kan, láì yọ ẹnikẹ́ni sílẹ̀ nínú wọn, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn sí inú ọkàn wọn, kí ojúlówó ìgbàlà látọ̀dọ̀ yín kó wá sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tí ó ti ìgbàlà lẹ́yìn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù ní àgbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ wípé a ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ti ní ìgbàlà. Sọ wípé mo ní ìgbàlà. Ọ̀run ti fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Olúwa wípé yóò sì ṣe báyìí, ó sì ti wá sí ìṣe. Ìwòsàn yóò sì wá sí ìṣe. Iṣẹ́ ìyanu yóò wá sí ìṣe. Ìdáǹdè yóò wá sí ìṣe. Nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, ó ti wá sí ìṣe. Ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Etí tó di yóò gbọ́ràn. Tó o bá sì wà lórí kẹ̀kẹ́ ìyarọ lẹ́yìn àdúrà yìí, ju gbogbo ọ̀pá igi tó fi ń rìn sílẹ̀, kó dìde lórúkọ Olúwa, wà bẹ̀rẹ̀ sí rìn. Tó o bá ní àwọn irin tá a ti fi di ẹsẹ̀ rẹ papọ̀, tàbí oní bàtà kan tó ga sí ìkejì, lẹ́yìn àdúrà, bọ́ gbogbo rẹ̀ sílẹ̀, gbogbo rẹ̀ yóò ṣe déédéé pẹ̀lú rẹ. Kánsà yóò pòórá. Gbogbo ọlọ́kan òjọ̀kan àìsàn tó wù kó jẹ́ yóò kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Yóò sì ṣe. Níbo ló wà? Yóò sì wá sí ìṣe. Wàá na ọwọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì lé orí ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, olókólókò nísinsìnyí yóò gba ìwòsàn wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ láti ọ̀run wá fún olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Ojú tó ti fọ́ là, kó sì ríran. Ẹsẹ̀ tó rọ, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tí wọ́n fi di ẹsẹ̀ wọn mọ́ra wọn tàbí àléébù kéyìíkéyìí tó kò jẹ́, ọwọ́ Ọlọ́run kàn yín báyìí. Dìde, bẹ̀rẹ̀ sí rìn, dúró dídé déédéé ní orúkọ Jésù. Odi àti adití, gba ìgbọ́ràn àti ìsọ̀rọ̀. Olúwa, Iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nílò nínú àwọn èèyàn yẹn, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Olúwa, ẹ ṣe fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ní ibi gbogbo níhìnyí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà. Ó ti wá sí ìṣe, ó ti wá sí ìṣe. Ó ní ẹnikẹ́ni tó fọ́jú, yẹ̀ wọ́n wò, wàá rí i pé wọ́n lè ríran. Ẹnikẹ́ni tó jẹ́ adití tàbí tí ò lè sọ̀rọ̀, yẹ̀ wọ́n wò, wọ́n lè gbọ́ràn báyìí, wọ́n sì lè sọ̀rọ̀ jáde. Tó o bá jẹ́ arọ, ju ọ̀pá yẹn sílẹ̀, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Tó o bá ní àwọn ẹni tí wọ́n ti dè mọ́ ẹsẹ̀ rẹ, tú wọn kúrò, kó o dìde báyìí, kó bẹ̀rẹ̀ sí rìn. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀, kánsà ti pòórá, gbogbo àwọn àìsàn yẹn ti lọ. Bẹ̀rẹ̀ sí yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.